Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Adúpẹ́ fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Ẹ̀já tó dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Ẹ̀já jọ pé mẹ́ta. Alhamdulillahi rabbil
alamin.
Ọba wo la dúpẹ́ fún? Ọba tí ó ṣe Ramadana yìí ti ń ṣe é ní ìrọ̀rùn lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bá a ti wọnú ẹ̀.
Alhamdulillah.
Èyí tí a tún bọ́ sí orí ètò lẹ́nìí gẹ́gẹ́ bí ẹpísódì ẹlẹ́ẹ̀kẹta lórí àsọyí fatu àrọ̀mọ̀dọ̀níyà tí ń ṣe Ramadan Diary tí a ti ń bá bọ̀, gẹ́gẹ́ bá a ti wí fún wa lánàá wípé tó bá di lẹ́nìí a ṣàlàyé fún wa àwọn tó yẹ ká náwó oore wa sí, àwọn tí ó kọ́kọ́ kàn kó tó kan àwọn aráàta.
Inshallah.
Bí Alukurani ṣe tó fún wa bẹ́ẹ̀ láti tó bọ́lọ̀ bá ní kádàrá wípé níwọ̀nba àkókò tá a lò á lè parí ẹ̀, á parí ẹ̀. Bá a bá wá lè parí ẹ̀, á tún padà máa tẹ̀síwájú lórí bẹ́ẹ̀. Alukurani ẹ mọ̀ kó sọ fún wa wípé ká ṣe dáadáa nínú Ramadana yìí, àwa tá a lówó ká fún àwọn tí ò ní kí wọ́n lè rí nǹkan jẹ. Bẹ́ẹ̀ wọ́n bá sì ṣe ẹ̀tọ́ fáwọn tí èèyàn fẹ́ fún ní nǹkan, ó lójú àwọn èèyàn tó yẹ ká fún.
Inshallah.
Èyí l'Alukurani tó fún wa nínú Súrátù Nisai, Quran 4 verse 36. Kí ló wí?
Wa'budullaha wa la tushriku bihi shay'an.
Àkọ́kọ́ tí Ọlọ́run ọba àlékè ọlá sọ́nù Alukurani yẹn.
Wa'budullaha.
Ó ní ẹ jọ́sìn, ẹ̀sìn mi Ọlọ́run.
Wa la tushriku bihi shay'an.
La tushriku bihi shay'an. Ẹ má bọ Ọlọ́run, ẹ má bá wórogún, ẹ má sìn nǹkan mi, ẹ má sìn mọ́ Ọlọ́run, ẹ má mú nǹkan mi, ẹ má mú mọ́ Ọlọ́run, ẹ má bọ Ọlọ́run ọba, ẹ má bá wá nǹkan tí ó máa jẹ́ oníbínú sí i tá a máa sọ pé à ń sìn tó tún yàtọ̀ sọ́lọ́run ọba Allah.
La tushriku bihi shay'an.
Gbogbo ìjọsìn téèyàn bá fẹ́ ṣe láyé yìí, gbogbo ẹni tọ́lọ́run bá ń ròyìn nínú Al-Qur'ani ní pé bóyá ọmọ àlìjánnà ni àbí nǹkan kan ni, ntí kọ́kọ́ máa ti ṣáájú ni pé èèyàn ò kọ́kọ́ ní ìgbàgbọ́ àlè ìmánu bíláì òun là kọ́kọ́. Téèyàn bá wá ní ìmánì, ibi ìmánì náà ni a ti sin lọ́hùn, ibi ìgbàgbọ́ náà láti sin lọ́hùn. Ọlọ́run wá ní ẹ gbà mí gbọ́ o, ẹ má wàá mórogún, ẹ má pa nǹkan kan pọ̀ mẹ́mi Ọlọ́run.
Wa bil walidayni ihsana.
Al-Qur'ani jẹ́ kó yé wa wípé n tó wá tẹ̀lé òun náà ní bil walidayni ihsana. Òun ni kéèyàn ṣe oore, kéèyàn ṣe dáadáa sáwọn òbí èèyàn. Àkọ́kọ́ ẹni tó lẹ́tọ̀ọ́ sí ká ṣoore fún òun náà làwọn òbí wa. Ẹlòmíì ọmọ mi ó ti wà lẹ́kọ̀ọ́ látijọ́ òní, ìgbà tí ò rántí ṣoore fáwọn tí wọ́n wà nílùú òkè, àwọn òbí ẹ̀ méjèèjì ìlú òkè ni wọ́n wà, kò ṣoore fún wọn. Òun ló fà á tó fi jẹ́ wípé ó wá sọ pé òun ń ṣe láti jọjọ́ yìí kò tó. Àkọ́kọ́ ẹni téèyàn ó kọ́kọ́ ṣoore fún nìyẹn.
Wa bil walidayni ihsana.
Àwọn òbí wa méjèèjì ká ṣe dáadáa sí wọn, gbèsè ni o. Ibùsẹ̀ náà Ali karamala wajahu ó jẹ́ kó yé wa bẹ́ẹ̀ pé gbèsè ni ká ṣoore fáwọn òbí wa méjèèjì. Wọ́n wá ń bẹ láyé ni, wọ́n ti lọ ni, àwọn lóore kọ́kọ́ kàn. Ìwọ ọmọ ìyá mi tó ń gbọ́ mi àtiwọ́ tó ń wò wá, àkọ́kọ́ ẹni tó oore rẹ tó bá lówó lọ́wọ́ àbí tọ́lọ́run bá ṣe ìdẹ̀kùn fún ẹ, ẹni tó kọ́kọ́ ṣoore fún òun làwọn òbí ẹ méjèèjì.
Wa bil walidayni ihsana.
Àkọ́kọ́ nìyẹn.
Wa bizil qurbi.
Ẹlẹ́ẹ̀kejì òun làwọn tó súnmọ́ ẹ, alukurube àwọn ọmọ ìyá rẹ, alukurube àwọn bàbá rẹ, alukurube àwọn tó jẹ́ wípé ẹjọ́ wà láti ilẹ̀ tí wọ́n bí yín tẹ̀léra yín, àwọn tí wọ́n jẹ́ immediate family ẹ, àwọn làlùkùránì rìfà sí.
Wal yatama.
Ẹlẹ́ẹ̀kẹta aliyatim, òun náà làwọn ọmọ òrukàn, àwọn ọmọ tí wọ́n níyà tí wọ́n ní bàbá mọ́. Ìwọ má sọ wípé sẹ́mi mo bí wọn ni, torí pé ọmọ míì náà kò wọ́n náà kí bàbá rẹ̀ kú o, kò sì wún kí ìyá rẹ̀ kú.
Ọlọ́run tó wá kó àrísìkí sọ́dọ̀ tiẹ̀, ó kó tiwọn papọ̀ mọ́ ọ fún ẹ, ló fi jẹ́ wípé Alukurani fi jẹ́ kó yẹ wá pé wàlíyàtá mọ́.
واليتامى.
Àtàwọn ọmọ òrukàn.
والمساكين.
Ẹlẹ́ẹ̀kẹrin, alimasakin, òun náà ni àwọn tó ṣe wípé àwọn yẹn aláìní ni wọ́n, alimiskin, àwọn masakin, gbogbo àwọn aláìní. Má sọ wípé nítorí pé wọ́n ń tẹ́wọ́ sọ́dọ̀ ẹ pé fún wa, kó wá sọ wípé ẹ máa lọ, kí ló kàn yín, sẹ́yìn lẹ ṣiṣẹ́ owó fún mi ni? Bẹ́ẹ̀ ni àwọn kan ni wọ́n ṣiṣẹ́ owó fún ẹ, àmọ́ wá wò ó, òun ló kọ́kọ́ rí i. Bí yẹn bá sọ wípé ẹ kíní kan bí wọ́n ti lè ṣe ntọ́lọ́wọ́n bá fi ń kẹ́ ẹ yẹn, ẹlòmíín náà ń ṣe, Ọlọ́run òwò bẹ̀.
الله.
Ntọ́lọ́hún ń ṣe fún ẹ, bí wọ́n ti ra bẹ̀rẹ̀ sẹ́, wọ́n náà wò ó, wo iye ẹ̀yin tẹ́jọ́ lọ léèwé, wo iye ẹ̀yin tẹ́jọ́ lọ sí sáfíìsì, wá wòye wọn bẹ́ẹ̀, àwọn míì náà tẹ́jọ́ ń ṣiṣẹ́, Ọlọ́run ò sì kẹ́ wọn bó ti kẹ́ wọ. Ìwọ náà wo bọ́lọ́run ti kẹ́ ẹ nì, wàá wá ṣoore rẹ, wàá ṣe fáwọn alimasakin, àwọn aláìní.
والجار ذي القربى.
Alijari zilikurube, òun náà ni àwọn alábàágbé rẹ alikurube tí wọ́n súnmọ́ ẹ.
والجار الجنب.
Wàlìjáre lìjúnúbì, àwọn tó tún wá jẹ́ alábàágbé rẹ táwọn tún kàn ẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀n, àwọn ká pè àwọn náà ní bí àwọn mọ̀lẹ́bí rẹ táwọn náà tún súnmọ́ ẹ, àbáwọn tí wọ́n tún súnmọ́ àwọn aráalé rẹ tó jẹ́ pé ẹjọ́ mọ́.
والصاحب بالجنب.
Àwọn tó jẹ́ wípé àwọn náà tún wá súnmọ́ àwọn tí wọ́n mọ̀ ní. Ẹ wo bó ti ń tó bọ̀, kì í ṣe pé wọ́n wàá gbé láti ìsàlẹ̀, ó wàá gbé lókè, ọ̀tòkè náà ìwọ náà ó ti máa bọ̀ wá bá wá sísàlẹ̀ bẹ́ẹ̀.
وابن السبيل.
Àwọn atẹ́wọ́gbọrẹ, àwọn yìí ló tún wá kàn. Àwọn atẹ́wọ́gbọrẹ yìí tí wọ́n bá wá, ẹja fún wọn, ẹja ṣe fún wọn.
وما ملكت أيمانكم.
Àtàwọn tí wọ́n jẹ́ bí òṣìṣẹ́ rẹ, àwọn tí wọ́n ń bá ẹ ṣiṣẹ́, ìwọ olówó tó o fẹ́ ṣe dáadáa, má wàá ti torí pé o fẹ́ ṣe dáadáa. Irú nǹkan tó ṣẹlẹ̀ ní àná tó ṣe pé ẹlẹ́fẹ́ fún àwọn èèyàn ní nǹkan àwẹ̀, bó tilẹ̀ jẹ́ pé palliative measure tíjọba gbé wá náà lè fẹ́ pín fún wọn ní nǹkan àwẹ̀, ẹ tún wá ní kí wọ́n há tíkẹ́ẹ̀tì fáwọn àfa wípé kí wọ́n máa tíkẹ́ẹ̀tì yẹn ni wọ́n á fi wọlé tí wọ́n bá fẹ́ gba oúnjẹ.
إن شاء الله. الله. Wọ́n tún wá sá wọn sórùn.
Wọ́n wá sá wọn sóòrùn. Ẹ̀yin náà lẹ sì sọ fún wa wípé ẹ jẹ́ kí social distance kó wà, ká má pọ̀, ká má ju ogun lọ. Ẹ wo iye èèyàn tó ń bẹ lẹ́nu ọ̀nà yín lórí pé ẹ fẹ́ fún wọn ní spaghetti ẹyọ kan, 1 kilo of wheat àti indomie mẹ́ta pé ẹ wá sá wọn sóòrùn, tíkẹ́ẹ̀tì náà tún fi ń wọlé.
Tí wọ́n sá wọn sórùn.
Oore kárí mi nìyẹn.
إن الله لا يحب من كان مختالا فخورا.
Mutala Ọlọ́run bá àlékè ọlátẹ̀yìn wò yẹ kò fẹ́ràn ẹni tó fẹ́ ṣe oore tó tún wá wà boast of it, ẹni tó ń ṣègbéraga lórí kí ló fẹ́ pín, kí lẹ́ ń pín tẹ́ tó ń ṣègbéraga lórí rẹ̀. Ìwọ olówó tó bá fẹ́ ṣàánú, ṣe é nítorí tọ́lọ́run àti tànábì. Ìwọ olówó tó bá fẹ́ ṣoore, ṣe é. Àwọn kan wà tó jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ń fún àwọn opó, wọ́n ń fún wọn lówó, wọn ò sì wí síta. Kódà wọ́n ní ká má sọ fáwọn èèyàn pé àwọn ń fún wa ní owó ká bá wọn fopó. Wọ́n bẹ́ẹ̀ náà ni wọ́n ti ń fún àwọn ọmọ òrukàn, a sì ń fi ń jíṣẹ́ fún wọn. Ìwọ tí wọn náà bá fẹ́ ṣe bẹ́ẹ̀, bẹ̀rẹ̀ ládùúgbò yín. Má sọ pé nítorí pé èmi mò ń bá yín sọ̀rọ̀ pé ẹ ṣe báyìí, kẹ wá lèmi lẹ fẹ́ pè dandan pé mi ni kí n bá yín pín. Àfa àwọn aládùúgbò yín náà, ẹ wá àfọ olódodo ládùúgbò yín kó bá yín pín. Ẹ wá ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba ò fẹ́ràn olówó tí ń ṣe gbéraga lórí ní tó tún fẹ́ pín. Mùkútàlá fàkúrà.
فخورا.
Ìtọ́lọ́run fún ẹ yẹn tó ní kó pín yẹn, àánú Ọlọ́run ni o, àánú Ọlọ́run ni. Ẹ jẹ́ káwa náà gbìyànjú ká ṣoore bẹ́ẹ̀. Ànábì wa Muhammad, kí ló wí?
صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم:
Ànábì wa Muhammad ó sọ pé
من كان له أقارب ضعفاء.
Ó ní èyí ẹni yóò wù nínú ẹ̀yin olówó ni àbẹ́yìn tọ́lọ́run bá ní kí RC kì í tún gbé pẹ́ẹ́lí tó wá ní ara lé.
كان له أقارب ضعفاء.
Ó wá ní ẹnìkan tó súnmọ́ gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí rẹ̀, àǹtí rẹ̀ ni, bùrọ̀dá rẹ̀ ni tó súnmọ́, tó wá jẹ́ pé ẹni yìí Ọlọ́run ọba ò gbà òun láyè, òun lẹ níbi owó, Ọlọ́run ò ní kárísì kì í tiẹ̀ kó lọ sókè, àbí Ọlọ́run ọba ó ń gbìyànjú, ń ṣe wàhálà lóòótọ́, àmọ́ kò rí nǹkan yẹn ṣe dáadáa tó, nǹkan náà ò dáhùn fún tó.
ضعفاء. ولم يحسن إليهم.
Ọlọ́run á ní kí wọ́n lówó, ó wá ṣe dáadáa sírú ẹni bẹ́ẹ̀.
ويصرف صدقته إلى غيرهم.
Ìwọ wá ń pé owó rẹ̀, ó wá ń na nínàkúnà Fáwọn ẹlòmíì tí wọn ò súnmọ́ ẹ, aráalé rẹ wọ́n ń sunkún, ìwọ sì ń gbádùn.
Allah.
Èèyàn mẹ́fà ń wọ́ ọ lọ, olóhùn rọ́jú bá wọn lọ. Nígbà tó rọ́jú bá wọn lọ, báwo ló ti débẹ̀?
Allah.
Wọ́n ń pè é, wọn dákẹ́, olóhùn gbàgbọ́ ya. Èèyàn tó súnmọ́ ẹ, ó ṣàánú rẹ̀, ó wá ń wo lókè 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 ló ti wá ń ṣoore. Ànábì wa Muhammad ní
Ila gairihim.
Ó ní ó wá mú owó, ó wá ń na síta, ó ń fọn yàrá yòlò sáwọn ará ta.
Lam yakbalillahu minhu sadaqatahu.
Ṣó ń gbọ́ mi báyìí? Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní Ọlọ́run ọba ò ní gba sọ́dákọ̀ sàárà tó ń ṣe yẹn, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀.
Allah.
Ó ń wo ara ilé rẹ̀ tẹ́bi ń pa ẹ sì jọ jókòó, ó sì sọ fún ẹ pé kò sí ní tó wọn fi sínú.
Allah.
Ó wá ń sọ pé ìwọ náà ò lówó, ẹnìkan wá ń bọ̀, ará àta nípa, ó wá bá yín bí tẹ́ jókòó wá nìyẹn, ẹ lákùn tẹ́ bá ní ẹ ṣàánú wa o. Ó wá wò ará àta, ó wá ń yọ owó fún ará àta yẹn lójú ara ilé tóun dẹ̀ ń kanra, ó sì sọ fún pé kò sówó lọ́wọ́ rẹ̀.
Allah.
Ọlọ́run ò ní gba sàárà yẹn, gbàgbé ẹ̀.
Wala yanzuru
Gbọ́ ní sùúrù àbá yìí, ní sùúrù, gbọ́ dáadáa báyìí. Sàárà tí ò bá tì tó lé sẹ́ èyí gbé lọ ta, ará ilé rẹ̀ ò tí ì rí nǹkan jẹ, ó wá ní ẹ o fẹ́ ṣe, ó wá ń lọ káàkiri àìsàlátù ayé òmìnira nómi kan máa pè lórúkọ rẹ̀ àbí kinní kan, ó wá ń ṣe orin yẹn síta níṣe kárí mi. Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀. Ìwọ ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀.
Wala yanzuru ilayhi yawmal qiyamati.
O ò ní rárá ṣe lọ́dọ̀ Ọlọ́run tó bá dijọ́ gbé dàlùkìyámọ̀.
Allah.
Ó fẹ́ o kọ̀, ilé lèèyàn ti kọ́kọ́ máa ń kọ́ ẹ̀ṣọ́ ròde.
Allah.
Kódà àfọ olórin ó wá dá sí, ó ní fàlátà ń sá.
Fala tansa annal birra khairun wa afdalu.
Fàlátà ń sá.
Fala tansa annal birra khairun wa afdalu.
Annal birra Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe dáadáa.
La tansa.
Ẹ̀yin tẹ́ gbèrò dáadáa.
La tansa.
Ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́.
La tansa.
Ẹ̀yin tọ́lọ́run bá gbọ́wọ́ yín sókè.
Annal birra khairun wa afdalu.
Ẹ̀yin tẹ́ wà nípò gíga, ẹ má gbàgbé o pé dáadáa. Annal birra, dáadáa tẹ́ bá ṣe.
Khairun wa afdalu.
Ká ṣe dáadáa, ká ṣe rere sáwọn tí wọ́n súnmọ́ wa.
Khairun.
Ká fún àwọn èèyàn lóúnjẹ jẹ.
Khairun.
Ká tọ́jú àwọn ọmọ òrukàn.
Khairun.
Ká ṣe rere sáwọn òbí wa.
Khairun.
Ká fún àwọn aláìní.
Khairun.
Ká tún fún àwọn tí wọ́n tún súnmọ́ wọn tó súnmọ́ àtàwọn ọmọ ọ̀dọ́ rẹ̀. Òun ló fi ń lọ́lá jù o.
Khairun wa afdalu.
Òun ló ń lọ́lá jù.
Fadum ya fata bil khairi wa tiruki fawaisha.
Ọmọ ènìyàn.
Fadum ya fata bil khairi.
Wọn náà dún ní mo máa ṣe dáadáa.
Dum ya fata bil khairi.
Olówó tí ò bá ṣe dáadáa ládùúgbò yín, ẹ pátì.
Fadum bil khairi.
Ìwọ tí wọ́n ní, ìwọ náà ń ṣe dáadáa.
Fadum bil khairi.
Kò sẹ̀ dìgbà tó bá ní wọ́n ti di multi billionaire.
Fadum bil khairi.
Lẹ́nu ọba díẹ̀ yẹn náà ṣe. Sórí àwọn ìwà tí ò da, àwọn ìwà bàjẹ́ yẹn, ìwọ gbélẹ̀.
Fadum ya fata bil khairi.
Ọmọlúwàbí ni ẹ o.
Watiruki fawaisha.
Wàyí kúta.
Wàyí kúnta su'al mari tẹ̀líkọ́ jazā'u.
Kó ikúta sú àlùmárì, gbogbo aburú tọmọ èèyàn bá wò kó ṣe.
Tẹ̀líkọ́ jazā'u.
Bó tilẹ̀ wù kó pẹ́ tó, bó tilẹ̀ wù kó yára kú tó, wọ́n bá ń wájú.
Tẹ̀líkọ́ jazā'u.
Àwọn tí wọ́n ṣe dáadáa, òun là ń sọ pé wọ́n ṣe dáadáa nì. Àwọn tá à ń ròyìn, àwọn ẹni Ọlọ́run àná tí wọ́n ti lọ, tí wọ́n ṣe dáadáa, wọ́n fìmọ̀ ṣe dáadáa, wọ́n fowó ṣe dáadáa, wọ́n fi gbígbà àdúrà ṣe dáadáa.
Wàyí kúnta su'al mari.
À ń rántí wọn, àmọ́ ìwọ náà tó bá wù Abú.
Tẹ̀líkọ́ jazā'u.
You cannot escape.
Walau qad mada tujza walau kunta aisha.
Gbogbo ohun tó bá wù kó ṣe, bó tilẹ̀ wù kó pẹ́ tó nì, bó tilẹ̀ wù kó pẹ́ tó, ó padà rí fúnra ara rẹ ni.
Allah.
Al-Qur'an fi ní fàámà máa sakula tí máa wà.
Mawadinuhu fahuwa fi 'ishatin radiya. Wa amma man khaffat mawazinuhu fa ummuhu hawiya.
Wà má àdìrọ̀ kà máa yá náà
Ma hiya narun hamiya.
ẹ̀dá ẹ̀ ṣe rere.
Nítorí ọ̀la.
Ẹ̀dá ìhùwà rere.
Nítorí ọ̀la.
Ẹ̀dá ẹ̀ sọ̀rọ̀ rere.
Nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá
àyàfó Olúwa.
Àìwí yìí ò wá sí wípé wọn ò sọ fún mi àbí mi ìmọ̀ ni òyìn wọn ò sí. Àìgbọ́ náà ti bùṣe o.
Àìgbọ́ bùṣe.
Àgbọ́mágbà ni ó kù tí ó jẹ́ ká.
Àgbọ́mágbà ni ó kù tí ó jẹ́ ká.
Àwa ti kà wọ́n fún ẹ, ó wá dọwọ́ rẹ bí wọn náà ó ti ṣe.
Àìgbọ́ bùṣe.
Gbìyànjú kó o ṣe.
Àgbọ́mágbà ni ó
O gbọ́ tọ́lọ́run ọba tó gbówó yẹn fún ẹ. O gbọ́ tọ́lọ́run ọba tó ní kí wọ́n kọ́wọ́ tiẹ̀ lọ òkè. Ṣe rere sítòsí, ṣe rere. Àwọn tí wàá ṣoore fún tí wọ́n mọ̀ ṣoore sí wọn. Àwọn tí wàá ṣe fún tí wọn ò ní mọ̀ náà tún ṣoore fáwọn náà.
Tí ó jẹ́ ká.
Àwa tá ń gbọ́ wa láti ilé, àtàwa tá ń sọ náà, Ọlọ́run kó fún wa rere ṣe.
Mashallah. Mashallah. Àmín.
Ẹlòmíín wá ní rere máa ń wù ṣe. Ẹ gbọ́ báyìí.
Wallahi.
Ẹ wo àwọn olórí wa, níjọ́ tí wọ́n bá ti débẹ̀, wọ́n ti máa ń jẹ́ ká mọ̀ pé àwọn ò gbọ́n o.
Allah.
Wọ́n ti yan àwọn special adviser tí wọ́n máa advice wọn lórí pé ẹja ṣe báyìí. Àmọ́ ìṣẹ́yìn tí wọ́n yàn náà ní special adviser tó sì jẹ́ wípé wọn ò rí nǹkan jẹ́ ńlé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ní ní advice rẹ̀ kán tí ó mọ̀ fún lórí ju pé bí nǹkan ṣe máa jẹ́ tiwọn lọ.
Mashallah. Lójúmọ̀ jẹ́ tọ̀dọ̀ tiẹ̀ náà.
Ẹ̀yin tó bá wá kó nǹkan aráàlú fún pé kẹ́ fún wọn, tẹ́ ẹ̀ bá fún wọn, ẹ jẹ́ ìyá àwọn ọmọ yín náà ó tún jẹ́ ń bẹ̀.
Mashallah.
Orúkọ yóò ní parẹ́ o. Àwa náà tá à ń wí náà àsì ní parẹ́. Tó bá dijọ́ gbéńdé, bá a bá lè sọ nísìn, á padà mọ́ sọ fún yín pé ah, ó yẹ kẹ́ ẹ ṣe dáadáa, ẹ̀yin lẹ̀ ṣe o. Ó yẹ kẹ́ ẹ̀yin lẹ̀ rìn o. Gbogbo àwa tá a wá ń gbọ́ wa láti ilé, tá à ń gbọ́ wa látọ̀nà tó jìn àti lọ́nà tó súnmọ́, Ọlọ́run kó wọlá Ramadan tá a wà yìí, Ọlọ́run kó fi ṣe ìbálẹ́jọ́ rere fún wa.
Àmín.
Ọlọ́run má ṣe ní ìbálẹ́jọ́ aburú fún wa o.
Àmín.
Tá a bá wá rí nínú àwa tá a wà nílé tí a ní ìbéèrè àbí tá a fẹ́ kàn sí wa lórí àwọn nǹkan kan tí ò bá yé wa, ẹ lè kàn sí wa lórí àwọn aago wa tí ń ṣe 08164020520, lẹ́ẹ̀kan sí 08164020520. Tẹ́ bá ní tó rú yín lójú, ẹ pè wá. Tẹ́ bá ní tẹ́ ẹ fẹ́ sọ nímọ̀ràn, ẹ pè wá. Tẹ́ bá wá ní dáadáa tẹ́yìn náà tún fẹ́ fi ṣọwọ́ sí wa kó lè tún kárí, ẹ pè wá. Àmọ́ ẹ kọ́kọ́ ṣe eré sí tòsí ọ̀dọ̀ yín o. Ilé yín ni o, ilé láti kẹ́sọ̀ọ́ ròde. Dúníyà náà.
Hasanata.
Akhiratuna
Hasanata.
Ọba tó ní wá Ká má fi kòrónà yìí
àwọn bẹ̀bẹ̀. sọdún àwẹ̀ wa.
Dúníyà náà Akhiratuna
Hasanata. Hasanata.
Ọba tó ní wá Ká má fi kòrónà yìí Subhana rabbika
àwọn bẹ̀bẹ̀. sọdún àwẹ̀ wa. Rabbil izzati amma yasifun.
Wassalamu
ala al-mursalina. Walhamdulillahi rabbil alamin.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.